Fèyí kọ́gbọ́n. Yeah. Arábìnrin oníṣòwò kan tó ń ta ọjà ní Dálékọ́, Mushin, ó gbé ọkọ rẹ̀ wá sí kóòtù ìpínyà nípínlẹ̀ Èkó yìí níjọba ìbílẹ̀ kan, abala kóòtù lọ́kọ-láya la wà. Nígbà tárábìnrin yìí ń ro ẹjọ́, ó ní olúwa mi, wàhálà ọkọ òun ti pọ̀ jù, oníbínú ọkùnrin tí kì í gbọ́ tí kì í gbà ni. Ọ̀rọ̀ kékeré ló máa ń sọ di nílà tí kì í bá ṣe ohun tó dé olúwa mi tó ní ká wá rí òun. Ọ̀rọ̀ rẹ̀ ti sú òun o, ẹ pín àwọn níyà kó ní kálukú máa lọ nílọ tiẹ̀. Ọkọ ìyàwó náà wà ní kóòtù, òròjọ́ ó ní, olúwa mi, bí òun ṣe fẹ́ràn ọmọbìnrin tí ẹ̀ ń wò yìí tó, inú fùfù nìṣòro rẹ̀. Tó bá ń bínú lọ́wọ́, kò sí nǹkan tí ò lè sọ jáde. Òun sì mọ̀ pé ọ̀gá méjì ò lè gbénú ọkọ̀ kan náà. Bóun bá sọ ẹyọ kan, ó nígbàgbọ́ pé dandan ni kóun dá padà àti pé òun ò gbẹnu òun falágbàfọ̀. Kì í ṣe pé yóò fóun lésì lásán o, èsì tó burú ló máa fóun. Ó ti ṣe bẹ́ẹ̀ láìmọye ìgbà, ṣùgbọ́n báwọn bá tún ń parí ẹ̀, yóò máa padà sídìí ìwà láburú náà ni. Kò sì gbà rí wípé òun lòun jẹ̀bi. Ìgbà tó bá sì ń bínú, kò sọ̀rọ̀ tí ò lè sọ o. Kò mọ ìfẹ́ tó ní sí. Ó sì ti fọ́ ìfẹ́ náà lójú. Èyí tó ṣe gbẹ̀yìn olúwa mi, òun bá sọ̀rọ̀ nínú ilé, ó ń fi òun gún lágídí. Òun tún bí léèrè, kò tún dá òun lóhùn. Nígbà tó tún máa dáhùn, inú rẹ̀ tún ti ru. Èyí ló mú kóun kúrò nínú yàrá láti lọ dẹ́kun kí ìjà má bàa wáyé, bóyá ọkàn rẹ̀ á ti balẹ̀ káwọn lè parí ẹ̀ nítorí ìfẹ́ tó ní sí. Kànáà bẹ́ẹ̀ olúwa mi, ó ti dijú sí ìfẹ́, ṣe ló ń sọ lọ tó ń sọ̀bọ̀ tó ń kọrin lọ tó ń kọrin bọ̀ nínú ilé. Ẹ wò ó olúwa mi, kò ṣe ẹ má bínú ẹ̀ kan o, bí ìgbà tó ti gbé sùn mí tó ń gangan sì ti ṣetán láti lọ ni. Òun ò mọ̀ pé tó wà lọ́kàn rẹ̀ ló wá ṣẹ̀ṣẹ̀ mú ṣe yìí. Ẹ wò olúwa mi, ló bá dáná tán, ló ní kọ́ mọ́ wá gbóúnjẹ fóun, ó rán mọ́ wá gbóúnjẹ fóun, ó sì ti ń ṣe bẹ́ẹ̀, ó ti tójọ́ mẹ́ta oúnjẹ tó yẹ kó fúnra rẹ̀ gbé wá. Ṣùgbọ́n òun dá oúnjẹ náà padà wípé kọ́mọ lọ dá padà fún un, lérògbà wípé yóò padà gbé oúnjẹ yẹn wá, yóò sì sọ wípé ẹ má bínú ẹ̀ kan, tàbí kó ní sí ọ̀rọ̀ yẹn náà ló le tó bẹ́ẹ̀ yẹn. Ẹ lè believe olúwa mi, ó gba oúnjẹ yẹn lọ́wọ́ ọmọ yẹn, ó gbé oúnjẹ yẹn sílẹ̀ nínú kíchìnì. À, olúwa mi, ìtumọ̀ pé kò sí nǹkan tó kàn òun, bóun bá jẹun bóun ò sì jẹ, wàhálà tó ń nu. Ló bá jáde nílé, ó lóun ń lọ síbi iṣẹ́. Ẹ wo olúwa mi, obìnrin gidi kì í hùwà bẹ́ẹ̀. Ibẹ̀ yẹn lòun ti rò pé ojú tí ó bá nìkalẹ̀ kì í tàárọ̀ ṣe pin o. Obìnrin tó ń ṣe bí eléyìí fọkọ, irú inú wo ni ò bá àmọ́ bí? Ìdí tó ń ṣe gbà wípé ìtó bá fẹ́ náà ní kẹ́ ẹ ṣe. Ìtó fẹ́ ló sọ yẹn o. Ẹ tó àwọn ká bó ṣe fẹ́, tóun bá sì sọ ẹyọ kan, yóò sọ méje. Ààrẹ kóòtù ní arábìnrin tó bá jẹ́ òótọ́ ni nǹkan tọkọ rẹ̀ sọ, ìwọ náà rí wí o, ṣùgbọ́n ó kù díẹ̀ káàtó láti gbọ́ oúnjẹ lọ́wọ́ ọmọ kó o sì gbé sílẹ̀ láì padà wá béèrè lọ́wọ́ ọkọ rẹ̀ tàbí kó o wá àlàáfíà kó o tó jáde nínú ilé. Obìnrin gbọ́dọ̀ make peace bó ti wulẹ̀ kó rí. Ọkùnrin lè bínú jáde tàbí kó lọ ibi tó ń lọ, ṣùgbọ́n obìnrin kò lẹ́tọ̀ọ́ ẹ̀ nígbà tí èdè àìyedè bá wà nínú ilé. Wò ó, ọ̀gá méjì kò sì lè gbé inú ọkọ̀ kan náà o. Ẹ lọ wá ọ̀nà tẹ́ ẹ máa gbà yanjú ẹ̀ tàbí kàtúyínká nígbẹ́jọ́ tó ń bọ̀. Wọ́n sún ìgbẹ́jọ́ sí oṣù kẹjọ.